Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi gìrì àparò.
Lateef ọ̀bọ̀bálà gbókè kòkòkò là gbókùtà, irọ́ ọkú ni wọ́n pa mọ́dà kíní kan ní ṣe ọ́.
Èní lọ́jọ́ ìbí Lateef Adédìméjì. Èní náà ló tún ṣe dírámà tó jẹ́ pé òun nìkan bíi wákàtí 1 àti 30 minutes lòun nìkan fi ṣe.
And the Prime Minister, without waste of time, wrote a check of 30,000 naira and handed it over to Mr. Okafor.
Òun ló ṣe ń béèrè pé why.
Why do we live in this world in this way?
Kí ló dé? Kí ni reason?
At the point gan, mo bẹ̀rẹ̀ sí ní sunkún.
As she was about to cross the road, an unsuspecting motorist trying to negotiate the sharp bend where she was knocked her down.
Ẹ̀yin tèmi nílé, ẹ káàbọ̀ lónìí sí Radisson Event Center, níbi tí a ó ti máa ṣe ìfihàn sinimá eléyàn kan láti ọwọ́ ọ̀dọ́ràwọ̀ ní gbajúmọ̀ òṣèré Lateef Adédìméjì. Ẹ mọ̀ pé aláràgbà yìí dání Lateef Adédìméjì, nítorí pé nípa sinimá ìgan àti ìrú ẹ̀ rí kéèyàn kan ṣoṣo kó kópa gẹ́gẹ́ bí èèyàn 12 ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ṣe gẹ́gẹ́ bí Emenike, ọmọ Prime Minister, Prime Minister fúnra rẹ̀, ìyá rẹ̀, ìyá arúgbó, ó ti pọ̀ jù. Lateef Adédìméjì náà ni mo wí pé tábà tí wo gbogbo ipa tó máa ń kónu sinimá, ẹ mọ̀ pé òṣèré oníṣẹ́ ọpọlọ ní Lateef Adédìméjì. Nítorí náà eléyìí kò yà mí lẹ́nu, àmọ́ ṣá o, eléyìí àti ìrú eléyìí rí láti ọwọ́ Lateef Adédìméjì. Gẹ́gẹ́ bí eléyìí bó wọ́n máa ní is a one man stage play, eléyìí èèyàn kan ṣoṣo péré ló ṣe ẹ a sì rí gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé Lateef Adédìméjì náà ni mo lè wá fún yín. Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Mọ̀nà Àbọ̀dẹ̀lẹ̀ lórí ìkànnì Kílárígbọ́ TV. Ẹ má yí kúrò ń bẹ̀ o, nítorí pé ẹ ṣe rí ni ẹ tí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ṣe rí wò ni.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Màmá Rainbow kan náà ni òun náà ṣàmọ̀ pé mi mo ní Kí la rí gbọ́, Kí la rí gbọ́ dẹ̀ wà títí ayé. Ẹ máa pè é, ẹ ń ṣèyàwó, ẹ ń ṣèkómọ, ẹ ń ṣèrántí òkú, Kí la rí gbọ́ tó bá ti wà ń bẹ̀, á gbé yín sí gbogbo ayé.
She freed her hands from the rails and fell down. I rushed only to embrace the lifeless body of my mother in a pool of blood. Mother! Mother! Oh my goodness. As I lay in one of the mats in Brother Linus' room, I prayed to God and asked God to bless Lord Linus. Not only for saving my mother's cup from the hands of scavengers, he also paid my hospital bills. Oh. The next morning, he took me to my mother's tombstone. After his morning prayer, when I left there, I went back to the zinc structure that we rented. Our landlady, that has traveled for more than a month and a half to visit the husband, returned. She was shocked to find a lot of people around my mother's room. So one of the neighbors explained the situation to her. She did not say a word to me. She went straight into her room and locked herself up. I expected condolences remarks. None. The next morning, she came to my door. Knocked on my door. Wake up! Wake up! And she told me to pack out of her house. Ah! What is it? She started calling me all sorts of names. Olóṣì, ọmọ àlè, kò tán, you have killed her. Àbí bẹ́ẹ̀ kọ́, you have killed her. You acted as if you did not know she had gone mad. Ah, ó kì í ṣọmọ, ọmọ rẹ kọ́ rí ẹ, ọmọ àlè. Pack out of my house, oh! Get out of my house! Go in search of your father! Get out of my house! Ah. Puzzled by that photograph, I left and went straight to the GRA. When I got to my father's house, Gate man, who thought I was his long lost son that had just returned, went in to inform the Prime Minister of my arrival. The Prime Minister, who was not even willing to set his eyes on me, told him to get me out of his house. Ah. My father rejected me. My own father denied me. There isn't any other hope anywhere. As I walked along the turning narrow way, the long dreaded footpath that reminded me of my background, I was arrested. I was arrested. I was arrested by the solemn cry of the helpless poor blind beggar in front of the holy place. Ah! Help me! Help me! I am blind. I have no food to eat. I have no father. I have no mother. I am wandering alone. I am wandering about. I have no one to help me. Help me. Save me. As I listened to the sorrowful song of the poor blind beggar, I went to him. I dropped my last coin in his palm, and I went straight into the house of the Lord. Before the altar, I went on my knees as I prayed to God for the salvation of the young blind beggar at the gate of the holy place. Then I start to see through the reflection of myself. First, I saw the crippled blind beggars on the roadside, followed by flocks of mad men and women, including lots of frustrated unemployed graduates, all enslaved and at the mercy of their fellow men. Why? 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 Why do we live in this world in this way? Human beings living like slaves with their fate in the hands of their fellow men. Why? Why? I am asking every one of you, why? I want an answer. Ìyá Rainbow, why do we live in this world in this way? I don't know why. I want an answer. Why?
Thank you, everyone. Thank you so much. Thank you so much. My father. Okay, my parents are here.
Sorry, sorry, sorry.
Irú Prime Minister yìí, ṣé ti rò pé nǹkan báyìí ń bọ̀ láti wọ Lateef Adédìméjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Mo gbọ́ lánàá ni, mi ò tiẹ̀ mọ̀ yí pé ó ń ṣẹlẹ̀, àfi bí ọ̀rẹ́ mi tó jẹ́ lecturer ní Nsukka bóyá sọ fún mi, ó ní wọ́n máa ṣe solo performance. Tí má lẹ̀ ti gbọ́, ara mi máa ń wò pé solo performance yé, jẹ́ kí n lọ wò ó torí kò common. Europe nǹkan kan yìí tí mo ṣe, mo gbé káàkiri, òyìnbó ń ṣe, wọ́n ń ṣe dáadáa, but ìlú yìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ẹ rí sí bí Lateef bóun náà ṣe túyáyá tó túyà tó ṣe ń sìn, ẹ rí pé gbogbo èèyàn máa fẹ́ máa ṣe ń sìn, wọ́n fẹ́ máa ṣe, wọ́n ti gbàgbé pé àwọn nǹkan tí àwọn bàbá iṣẹ́ táwa ti ṣe ni o. Àmọ́ kan máa júbọ̀ àwọn tó wà ń bẹ̀. Kókó ọ̀rọ̀ mi ni àwọn èèyàn ti ṣe wàhálà ń lu igan lórí iṣẹ́ tí ò sí owó, tí ò sí nǹkan kan. Kan máa ṣe bá àwọn tó wà ń bẹ̀, kọ́ lè máa fún ọ lẹ́tọ̀ọ́ wọn. Àwa yìí dúró déédéé, Ọlọ́run nípa àwa ti ṣiṣẹ́ yìí, àwa ti ṣe wàhálà jù.
Very much. Thank you very much. The show is not over. Thank you. I need my stage now, please. Thank you very much. I need my stage. Hello. Hello. I love you. Please, ladies and gentlemen, can we quickly take this clip of pictures? The show is not over. The actors need to come back on stage. Thank you.
Fúnra rẹ̀ tó ń ké, tó act, òun náà ló ṣe yíbò, òun náà ló ṣe ọmọ, òun ló ṣe ìyá, òun ló ṣe àríkò sí pàtì tó ṣe tí ò mú. Ṣùgbọ́n nígbà tí ìyá ẹ̀ wá kú, omi bọ́ lójú mi, because èèyàn kan ṣo tó kù fún nìyẹn. Ṣó yẹ kó tún kú?
A round of applause, Mr. Babs.
Ó tún wá délé bàbá, bàbá lòun ò mọ̀. Bàbá tún wá lé síta. Òun ló ṣe ń béèrè pé why tí gbogbo wàhálà kúnlé ayé báyìí? And it's true, nǹkan tó ṣe yẹn kò yé mi náà. Ilé ayé ṣe rí, ẹgbàá wá, Ọlọ́run á bá a tún ṣe.
I have also never seen where a man would interpret so many characters at the same time. Lateef, you are an enigma. And I say to you today wípé orí adé á gbé ẹ, o ò ní ṣìṣe, o ò ní ṣílẹ̀tẹ̀.
Àṣẹ.
Iwájú iwájú ló sọ pé ọ̀pá ẹ̀bìtì máa ń rí sí, iwájú ló máa máa lọ. And there's a prayer that Kabiyesi is particularly interested in. He likes to hear my partner, unfortunately he's not here. He likes to hear him say that prayer all the time, which I'll repeat here today. Lateef, ọ̀bọ̀bá là bókè, kòkòkò là bókúta. Irọ́ ọkú ni wọ́n pa mọ́dà, kìíní kan ò ní ṣe ẹ́ o. Continue to progress. Well done.
And so, ladies and gentlemen, a warm round of applause for Adedimeji Lateef as he takes a bow.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tẹ́ ń wò mí ní ilé lóko lájò pé a kú dédé àsìkò yìí o. God bless you all.
Prime Minister sọ tí ẹ ṣe fún wa yìí àti ìlú eléyìí, ǹjẹ́ kí ló mú lè jáde?
Nítorí tí èèyàn bá ń ṣiṣẹ́ tó dẹ̀ ń tẹra mọ́ṣẹ́ tó ń ṣe, kó má rò pé òun ò lè ṣe nǹkan míì. Mo rí i pé gbogbo èyí tí mo ti ń ṣe bọ̀ láti ilẹ̀, comfort zone mi ló jẹ́. Mo wá fẹ́ wò pé ṣé mi ò lè dánra mi wò ni, kí n wò bóyá mo tún lè ṣe nǹkan míì tó ju èyí tí mo ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ lọ ni mo ṣe dábàá eléyìí. Mo dẹ̀ wò pé mo kọ́kọ́ rò pé mi ò ní lè rí ṣe, àmọ́ ńgbà tí mo ṣe tán yìí, ó tún ti ń wù mí ṣe sí, so I can't really wait to do another one.
Bá ti wà lórí ìtàgé nígbà tí ẹ̀ ń sunkún kọ̀ pé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe lè ṣe ẹkún, bá ṣe ṣe pé kò yé mi, báwo lẹ ṣe ṣe tètè tún padà sí ipò yín nígbà tí ẹ fẹ́ sunkún mọ́?
Bí nǹkan tó ń jẹ́ tíátà náà nìyẹn, téèyàn bá ti tẹra mọ́ rehearsal tó ń ṣe ní gbogbo ìgbà gbogbo ìgbà, èmi rí gẹ́gẹ́ bí ẹ̀sìn, bẹ́ẹ̀ ni mo ṣe rí iṣẹ́ tíátà. Mi ì mú gẹ́gẹ́ bí pé mo kàn ń ṣiṣẹ́ kí n kàn lè rówó, mo mú gẹ́gẹ́ bí ẹ̀sìn, bí mùsùlùmí tó máa kírun ẹ̀ẹ̀márùn lójúmọ́, bẹ́ẹ̀ náà ni mo ṣe mú. Bóyá ìtorí ẹ̀ ló ṣe easy fún mi láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, nítorí mi ò fìgbà kan fílẹ̀.
Àti pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà bẹ́ẹ̀, wọ́n pariwo, báwo lẹ tún ṣe ṣèyẹn náà tó yẹ pé pẹ̀lú gbogbo ariwo bá ń ṣe náà kò jẹ́ kí ọkàn yín kúrò nǹkan tí ẹ ṣe?
Gbogbo ara àwọn ẹ̀kọ́ tó wà nídìí iṣẹ́ yìí nìyẹn. You don't care for accolades, nítorí tó bá wà carried away pẹ̀lú ariwo táwọn èèyàn pa, wàá lose nǹkan tó ń ṣe, nítorí bó pẹ́ bóyá náà, gbogbo ẹni tó pariwo á lọ náà, á kù wọ nìkan. Kí ló wá dé tó jẹ́ wọ nìkan tó wà ń bẹ̀ yẹn, o ò ṣe fi best yẹ sí láti achieve gbogbo nǹkan tó fẹ́?
Ní báyìí, gẹ́gẹ́ bí ọmọ Prime Minister, ǹjẹ́ bí gbogbo nǹkan ṣe lọ ní ilé ayé, torí pé mo rí kankan tí ẹ fi sinimá yìí sọ fún wa, ǹjẹ́ ó ṣó dára bẹ́ẹ̀ nítorí pé mo gbọ́ ló pariwo kí Rainbow why?
Ìtorí ẹ̀ náà ni mo ṣe pé orúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ṣé bó ṣe jẹ́ kó máa lọ rèé, ṣé bó ṣe jẹ́ kó máa lọ rèé ṣá, ṣó tọ́, ṣó lẹ́tọ̀ọ́ kó máa lọ bẹ́ẹ̀? Tí gbogbo wa bá hùwà tí ọmọ prime minister wù yìí, ah, Nàìjíríà ò bá máa dà, nítorí pẹ̀lú gbogbo nǹkan tó ti go through, ìyá ẹ̀ tó ti kú, gbogbo àwọn èèyàn tó ń ṣàánú fún tán ti kú, pẹ̀lú owó kékeré tó kù lọ́wọ́ ẹ̀, owó kékeré tó kù lọ́wọ́ ẹ̀, ó tún lọ fún ẹlòmíì tó rí i pé situation ẹ̀ bad ju tòun lọ. Tí Nàìjíríà bá lè rí bẹ́ẹ̀, táwọn olórí wa bá lè rí bẹ́ẹ̀, tí ó jẹ́ pé kò ń ṣe èèyàn kan ló kó àìmọye billions sínú account ẹ̀ tóun nìkan dáná tó ń pín láàrin gbogbo mẹ̀kúnnù, Nàìjíríà dà, oníkálukú á rí nǹkan mú lọ sẹ́nu. Message tó wà nínú ẹ̀ gan-an.
Happy birthday.
Happy, happy, happy. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy, happy, happy. Happy birthday to you. Happy, happy, happy. Happy birthday to you. Baby boy, you fine, fine. Aláàjì láti máyé o, máyé o. Shake it, shake it, shake your body. Many, many people dey available,
available for you.
For you. Every 1st of February, na e be your day láti dákúndó. Make you dance like you no dey. Me, I wishing you Happy birthday. Every 1st of February, na im be your day, Lateef Dakudo. Make you dance like you don't care. We are wishing you, Lateef, happy birthday. Happy, happy, happy. Happy birthday to you. Happy.
Tuesday, Wednesday, Wednesday,
Ẹ̀yin olólùfẹ́ mi, mo máa kí yín ní tilé tó kù. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà làbá ayé? Ẹ máa ṣe o, ẹ kú ìfẹ́ wa. Ọlọ́run á bá wa fẹ́ yín jù bẹ́ẹ̀ yẹn lọ.
Máa jẹ́ kí ni ohun tí ẹ lè sọ nípa àrà aláràgbàyídá tí Lateef Adédìméjì gbé wá fún
Ah, tọ́ àrà ńlá ni ká pè é. Lákọ̀ọ́kọ́ láyé mi tèmi máa kọ́kọ́ wo, we call it monologue by tó yẹ pé èèyàn kan á dẹ̀ ṣe bíi fíìmù, bíi tí táwọn Yorùbá máa pè ní fíìmù or drama lè máa pè, tó dẹ̀ máa ṣe bí oríṣiríṣi ènìyàn níbẹ̀. Á ṣe ìyá alágbájá, á ṣe bàbá tàmẹ̀dò, á tún ṣe tàmẹ̀dò fúnra rẹ̀. Ṣe mọ̀ ló ṣe lóríṣiríṣi. Nígbà tó ń ṣe ó débì kan, mo fẹ́ ké. Ìgbà tó yá, mi ò ké mọ́. Mò ń sọ fúnra mi wípé má ké o, ò kàn ń wò náà ni ò ṣe bí Lateef ni ìnù. Mo ṣáà mú gbogbo ẹ̀ mọ́ra bọ̀. Tabaníkà kò ní àkópọ̀ ìdí ó ṣe dáadáa. Tí wọ́n bá ní kémi ṣerú ẹ̀, ah, mi ò mọ̀ o, èmi náà gbìyànjú. Àmọ́ ohun tó ṣe yìí nínú àwa tá a ti ń ṣe tíátà, ó jẹ́ àkọ́kọ́. Mo dẹ̀ gbégbá orókè fún.
And so, ladies and gentlemen, it's on that note that I would ask the humble house to kindly give a standing ovation as this gentleman takes a bow. A round of applause, ladies and gentlemen, Lateef Adedimeji, the Prime Minister's son. One more time, one more time, one more time, one more time. Ah, please, the child the last time. Come on, come on.
Ẹ̀yin tèmi nílé, ṣé dáadáa lẹ wà? Orúkọ mi ní Bímbọ́ Ọ̀ṣìn Ìbírónkẹ́. Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn láti wà níbí ilé ni nítorí Lateef jẹ́ ìkan nínú àwọn ọmọ ní industry wa tí máa fi ń yangàn, tó jẹ́ kan náà ọmọ industry wa tí mo ní believe. Kò sí nǹkan tó fẹ́ sọ pé òun fẹ́ ṣe tí mi ò ní ní lọ́kàn pé ó máa ṣe yọrí ni. I'm always so proud of him. So wíwá tí mo wá sí ìbà ilé ni, ó kù díẹ̀ kí n má lè make it, but for him, gbogbo nǹkan tí n bá ṣe láti dá dúró torí tiẹ̀, he has done really well. Show ní ẹlẹ́nìkan ni téèyàn bá ń wò ó, èèyàn lè fi pé ẹnìkan ṣé ẹnìkan lè ṣe odindi stage for like 3 hours kí kó má wà boring, but with Lateef, mo ó jẹ́ mo respect nǹkan tó ṣe léni, and I'm always telling him pé mo wà proud of him, and I'm really so proud of him. I'm really so proud. The sky is just the starting point for him. Gbogbo ipa tó kó náà ló mú mi lọ́kàn because gbogbo ẹ̀ ó pín ní oríṣiríṣi, ó mú wa rẹ́rìn. At the point gan, mo bẹ̀rẹ̀ sí ní sunkún, ó pa wá lẹ́kún, ó tún kọ́ wa lọ́gbọ́n. Kò sẹ́nìkan tó wà níbí ilé ni tí ò ní mú nǹkan kan lọlé nínú gbogbo nǹkan tó sọ. Ah, mo mú lọlé pé ó dáa kí èèyàn máa hùwà tó dáa, which has always been èmi gangan fún ara mi. Kí èèyàn máa nǹkan tí èèyàn bá fẹ́ ṣe kó ṣe, kó dẹ̀ make sure pé òun ò kàn ṣe lásán, òun ṣe, ó dẹ̀ yọrí sí rere.
That's the gentleman that did that advert back in the year. Round of applause, veteran in the building. Round of applause. So, ladies and gentlemen, if this is your number, you just won yourself a plot of
Good evening, ladies and gentlemen. My name is Halima. I'm from Roland Properties and Allied Services. And to celebrate Lateef Adedimeji's birthday, from all of us at Roland Properties and Allied Services Limited, we present number 31. Please, if you are here.
Bọ́ síwájú, bọ́ síwájú, bọ́ síwájú.
What I wrote as a youth corper is still trending. I'm happy about this. I'm very happy about it. I want to say that apart from myself and Bayo Alawiye, Lateef is the only actor who has done this play to my satisfaction. Because of his ability, because of his extraneous ability to sing and dance and do all kinds of characterization on stage, he's playing several characters and each character is well defined. That's the whole idea of solo performing arts. It is a solo drama is not written for everybody. And this man has shown that 29 years ago, I wrote this play for him. I want to say that I brought 29 copies of the play to this gathering. And I want as many actors here to get a copy of it and put themselves to test. If you can play all the characters in this play, nobody can question your integrity as an actor anywhere, anywhere in the world. And because today is his birthday, I'd like to end with a 1-second song for him. Yes, I was once a little child. I asked my mother, what will the future hold? Will I be acting? Will I make plays? Hear what she said to me. Don't you know, my son, Lateef was once a child. Lateef was once like you. You must be like him. Que sera, sera. Whatever will be, must be. The future not ours to tell. Que sera, sera.
Mo kí ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi. Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Adéọlá Àríkẹ́ Gold.
And that everybody who is here should please tell everyone that they missed. They missed something phenomenal that took place on the stage tonight.
Ah, ìyá tó bí prime minister gangan, tó bí ọmọ prime minister gangan, ah, mo feel fún àti ọmọ yẹn gangan, gbogbo nǹkan tójú ẹ̀ ti rí. So most times, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní life èèyàn tó jẹ́ pé èèyàn máa ti gba báyìí, gba báyìí, gba báyìí, èèyàn oríṣiríṣi nǹkan tójú èèyàn máa ń rí. At the end of the day, wàá wò pé kí ni kókó nǹkan tí mo fi ń ṣe gbogbo wàhálà, kí ni kókó, kí ni ẹlòmíì gan ó lè jí ní jọ́kọ̀ kó wò pé kí ló dé tóun ò ṣe kúkú kú, pé kí ni, kí ló kù ṣó ti ń so. Ẹ̀kọ́ pọ̀ nínú nǹkan tá a wò yín, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀ gan.
A kí àwọn olólùfẹ́ wa nílé tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Nǹkan tí Abdulateef ṣe lénìí, ah, in fact, it's very interesting. In fact, ẹ̀yin tẹ́ ẹ wà, ẹ miss because eré tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni lóye ni.
Alhamdulillah Rabbil Alameen. Thank you, everyone. Thank you so much. Thank you so much. I just want to say thank you to God. I want to say thank you to my parents. My father is here, my mom is here, my siblings, they're all here. I just want to say big thank you for the love. Even when Baba used to think I'm doing Papa Ajasco up and down. But now, it's no longer Papa Ajasco to him. Now he can call me a shining star. I'm glad I made you proud. Thank you, Ma. Mama. Thank you. Thank you, everyone. And To my amazing team. Thank you guys. You said we will do it, and we did it. Thank you guys. I love you all. To all of my colleagues here, my senior colleagues, to my bosses in here, Miwa Demola, Afis Eniola, Femi Adebayo, Adebayo Tijani, Abimbola Thomas, Iyabo Ojo, everyone, Auntie Doyin Kukoyi, Bimbo Oshin, Godmother, you are here. I am proud of you. Thank you for not giving up. My sub 35. I love you. I love you. I love you. Auntie Jaye, God bless you for always being there. Thank you so much. Thank you so much. Aisha, you're amazing. Thank you always. Bimpe Oyebade, I think say now you want to do this place at the point. Fear they catch you, pass me. Thank you. Akimu, Kimu, I was acting, I saw you crying. Thank you. Oh baby, Pepe Dem Gang, Miriam. Thank you. Gracie. B. And to all the media houses here, IPTV, my boss, Bernard Marshall is here. God bless you so much. Thank you so much. I'm honored. If I continue, I don't know what I will talk again. I am just so happy today, and I'm glad I challenged myself to do this.
A ò ní rí mọ́ jù báyìí lọ níbi sinimá ẹlẹ́yọ̀ kan tí a pè ní Prime Minister's Son. Ah ah, èèyàn kan ṣoṣo péré ká bí ọmọ ká náà kọ́ la ọmọ, àbí ká tiẹ̀ wá fi ọ̀nà èrú ká fi fóbìnrin lóyún la fẹ́ sọ nínú sinimá láti ọwọ́ Lateef Adédìméjì ni. Ṣé ńgbà mìíràn tí ẹlòmíín bá sọ pé mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ṣé ká sọ pé àtẹ̀fẹ́ gbòòrè mọ́ lọ́wọ́ olówó ni, nítorí pé ó ti fọwọ́ ọlá gbá arábìnrin yìí lójú, ó fọwọ́ ọlá gbá lójú, ó fún lóyún, ó ní òun kọ́ tiẹ̀ lòun lọ́mọ, ó lè jáde. Èmi ní kí wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bàbá ọmọ láì ṣe pé òun ló bí ọmọ yìí. Ṣé ibi tó ti sunkún la fẹ́ sọ ni? Ọba ìkúnlẹ̀ àbí ọmọ. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yọlòṣì ni wọ́n máa ń sọ, àmọ́ eléyìí ìran mẹ́ta eléyìí ti yọlòṣì, nítorí pé ìyá àgbà gan ó kú sínú ìṣẹ́, ọmọ rẹ̀ kú sínú ìṣẹ́, ọmọ ọmọ tó tún wá tó dìde gẹ́gẹ́ bí ọmọ ọmọ prime minister. Eléyìí náà ṣé a fẹ́ sọ pé orúkọ prime minister tó gbé sórí yìí kò jẹ́ ọ̀rọ̀ fún ni, nítorí pé ó pè ní ọmọ prime minister, àmọ́ prime minister gan kò fẹ́ rí sójú gẹ́gẹ́ bí bàbá tó bí i lọ́mọ. Ìyàlélẹ́ yìí o, kọ́lọ́ má jẹ́ ká rí ìṣẹ́ nílé ayé wa. Nítorí náà Lateef Adédìméjì òun sọ wípé why Ìyá Rainbow, why àwọn ọba aládé ń kó, why, kí ló dé tí àwọn èèyàn fi ń kojú gbogbo wàhálà àti ìdààmú tí a máa ń rí nílé ayé? Àmọ́ ṣá o, eléyìí fi ń kọ́ wa lọ́gbọ́n àti òye ni. A sì rí eléyìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Lateef Adédìméjì ló mú wá fún wa tí ó pa àkọlé rẹ̀ ní Prime Minister's Son. Ó dàbọ̀ níjọ́ mìíràn bí màá tún máa mú wá fún yín bí ó ti ń lọ. Ẹ mọ̀ pé lórí Kí Láyé Gbọ́, a máa mú wá fún yín báyìí báyìí ni. Ẹ gbogbo tó máa lọ nínú agboolé amúnìdùn náà.